Gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dẹ̀ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo mùsùlùmí ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin wípé Jumat Mubarak, a kú dùnú, a kú ayọ̀ Jímọ̀ tòní. Jímọ̀ tá kì í lónìí kò ní jákìmọ̀ fún wa láyé. Bẹ́ẹ̀ ni, Jímọ̀ ní yìí náà ni Jímọ̀ tó gbẹ̀yìn nínú oṣù January. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ààwẹ̀ Ramadan ó ti ń wọlé bọ̀. Kò kú ní bá wa nínú sàárè. Bá a ti ṣe jọ́ prepare láyé, yóò dé bá wa láyé láyé àti láyé dùnú. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan. Àwọn ọmọ ìyá mi náà tán jẹ́ Christian, a gbọ́ pé Lent ń bọ̀. Kódà Ọlọ́run tiẹ̀ ṣe bẹbẹ lọ́dún yìí, àti Muslim àti Christian àjọ máa gba àwẹ̀ pọ̀ ni. Báwọn Christian ṣe ń gba Lent làwa mùsùlùmí máa gba Ramadan. Ẹ rí i pé unity yẹn gan lọ́lọ́run bá fẹ́. Lórí unity yẹn ó ní mo fẹ́ fi wọlé. Ẹnìkan pè mí lánàá, mo dẹ̀ mọ̀ wípé onítọ̀hún lè lọ sọ́dọ̀ àwọn míì kó lọ sọ̀rọ̀ mi bẹ́ẹ̀. I don't care, torí mo lálé wọn, mi gbọ́dọ̀ tàn yín. Mo lálé ẹ̀ débi pé mo jẹ́ kó yé pé ní ayé àti ní ayé ẹ̀, tó bá tún try irú tó sọ yẹn, bí tẹ̀ fi wulẹ̀ wojú nọ́mbà ẹ̀ tó ń pè mí wọlé láti US. US ni. Ó dẹ̀ kí mi dáadáa, mo dáhùn. Ló bá ní, "Bàbá gbàgede mọ́ lọ́njẹ́ ìrántí bó ṣe sọ dáadáa," torí ìbínú yẹn ò tiẹ̀ jẹ́ kí n farabalẹ̀ fún un. Ó ní, "Bàbá gbàgede mọ̀." Mo ní, "Sir." Ó ní òun ní contrary opinion lórí Sunday Igboho, wíwọlé tí Igboho wọlé. Kí ni contrary opinion tẹ ní, sir? Ó ti ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn dáadáa, right? Ó dẹ̀ make àwọn point kọ̀ọ̀kan tó ní meaning kó tó di kó gbé wèrè orí ẹ̀ wọ̀. Ó ní, ṣé mi ò rò pé wọ́n ṣàgbàdo fádìyẹ ni láti mú adìyẹ? Mo ní, lọ́nà wò, sir? Ó ní, ṣé mo rò pé Tinubu kò mọ̀ ń pa bí wọ́n ṣe gbé Ìgbòho ni? Mo ní mi lè sọ ọ́. Ó lóun sọ fún mi categorically pé Tinubu mọ̀ ń pa ẹ̀. Mo ní yẹn Ìgbòho ní ẹ̀ mo lókè. Báwo lẹ̀yin ṣe wá mọ̀? Ó lóun analyse bóun ṣe mọ̀ fún mi. Ó ní, ṣé mo mọ̀ pé July 1st ni wọ́n lọ burgle ilé Ìgbòho? Oníbẹ̀ ni. Ó ní July 3rd ló yẹ kí Ìgbòho lọ ṣe rally l'Ékòó. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní tó bá dẹ̀ ṣe rally yẹn l'Ékòó, ó ní APC ò ní fa Tinubu sílẹ̀ as candidate. Mo wá bí ẹni yẹn léèrè pé ṣé 2023 lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní àbí 2021? Ó ní 2021. Mo ní, ẹ̀ sir, ní 2021 yẹn, ta ló wà lórí oyè? Ó ní Buhari. Ṣé Buhari, ṣé Tinubu ti declare intention gbà yẹn ni ní 2021 pé òun fẹ́ gbàpótí ni? Ó ló ti declare. Níbi tí ẹ wà rántí o, ó lé mi ò rántí. Ó ní lára condition tí wọ́n dẹ̀ fún Tinubu ni pé kò gbọ́dọ̀ ní anything ṣe pẹ̀lú Ìgbòho. Mo láwọn wo ló fún condition yẹn? Ó láwọn Fúlàní tí wọ́n yànyàn sípò. Mo ní okay, very good information. Kí lè wá fẹ́ kí n ṣe? Ó ní ṣé mi rí pẹ́ni tó wá tó mọ àti wá olùnà òun náà ló má ti lọ ẹ̀, wípé Tinubu ló mọ bí Ìgbòho wọ́n ṣe gbé, wọ́n ṣe lọ burgle ẹ̀. Tinubu náà ló wá tún forí jìn yìí. Pé ṣé mi mọ̀ pé ejò lọ́wọ́ nú? Mo ní bíi báwo? Ó ní Tinubu fẹ́ lo Ìgbòho fún second term ló ṣe forí jìn. Mo dẹ̀ sọ fún pé, yes sir, you are entitled to your own opinion, personal opinion yín nìyẹn sir. Èmi ò bá wọn d'Àbújá ńgbà tí wọ́n jọ ń discuss pẹ̀lú Ládọjà. Mi mọ nǹkan tó jọ discuss pẹ̀lú Tinubu àti kábíyèsí wa Olúbàdàn tìlú Ìbàdàn, bàbá wa Rasheed Ládọjà. Mo ní mi mọ̀ bóyá Tinubu fún bàbá wa Rasheed pé ní condition pé tí n bá ti fi Ìgbòho lẹ̀ o, Ó máa campaign fún mi ní o. Mo lé mi ò mọ̀ o, mi ì sí ń bẹ̀ o. Mi ì dẹ̀ tí ì gbọ́ lẹ́nu Ìgbòho pé wọ́n fún mi ní condition pé kí n campaign fún Tinubu. Mo lé mi ò gbọ́ o. Ó wá ní ibi tó ti bẹ̀rẹ̀ kọjá yìí nìyẹn o. Ó wá ní tòun o, òun prefer kí Ìgbòho kó má accept offer yẹn, pé kó yarí délẹ̀, pé kódà tí wọ́n bá gbé bíi ti Nnamdi Kanu tí wọ́n tì mẹ́wọ̀n, pé ó fẹ́ sàn ju freedom tó gbà yìí lọ. Bẹ́ẹ̀ mo ti sọ fún bàbá pé ẹ sà, ẹ ti ń sọ gbogbo ẹ̀, mo ti accept. Ṣe ní statement tẹ sọ yẹn sà, ẹ reverse ẹ̀. Wọn ò ní gbé Ìgbòho bíi Nnamdi Kanu lágbára Ọlọ́run, torí pé ẹ̀ṣẹ̀ tí Nnamdi Kanu ṣẹ̀ kọ́ ní Ìgbòho ṣẹ̀. Bàbá yẹn ní ṣé mi ò rí pé wọ́n ti pa agitation Yorùbá Nation, pé torí tí Ìgbòho wíwọlé tí Ìgbòho wọlé sí, ọ̀rọ̀ yẹn ti bẹ̀ máa mo ṣáà mọ màá recollect bí Ìgbòho tí Ìgbòho wọlé sí, pé wọ́n ti pa Yorùbá Nation naturally, pé ó dẹ̀ di ká máa rí Ìgbòho sí kó máa sáré tẹ̀lé olóṣèlú, kó máa campaign fún Tinubu. Mo wá bi bàbá yẹn léèrè pé ǹjẹ́ ti gbówe kan tó sọ pé there is nothing like freedom? Ó lóun ti gbọ́. Mo ní nínú kí Ìgbòho jẹ́ fugitive ní Germany, gbogbo properties ẹ̀ tó ní Nàìjíríà kó waste, gbogbo owó ẹ̀ tó ní nínú account kan gbẹ́sẹ̀ lé, kó sáṣe insist lórí Yorùbá Nation, àti kí Ìgbòho kó gba any condition tí wọ́n bá fún for now, kó fi lè gba freedom, kó lè free wọlé. Mo léwo lẹ́yìn rò kó dáa jù? Ó ní ṣe ló yẹ kí Ìgbòho yarí délẹ̀. Ó ní ṣe mi ò rí bí Nnamdi Kanu ṣe ń ṣe ni? Ó ní tó ń pè lọ́mọ ọkọ nìyẹn, pé kí gbogbo àwọn ará ó pẹ̀lú yẹn bákan. Mo ṣáà rántí pé ó dárúkọ Sòlúdò, pé kí n wo lù, kí n wo governor Anambra, èmi ò mọ̀ lú àwọn Ìgbò yẹn, pé ṣàdárúkọ lè dárúkọ tí Sòlúdò jẹ́ governor wọn. Oníṣẹ́ mi ò rí bí wọ́n ṣe ń ṣe ni, pé kódà sit at home Monday Monday, pé ó wà effective. Mo ní sọ lọ́rọ̀ kan ṣá, ìtẹ̀yìn fẹ́ ni pé kí Ìgbòho deny any condition tí wọ́n bá fún un, kó padà sí Germany, kó lọ máa já tí kò ní bẹ́ẹ̀. Mo ní ẹ̀sà múlẹ̀ yìí wà? Ó lóun wà l'Amẹ́ríkà. Mo níjọ́ tẹ́ bá fẹ́ wọ Nàìjíríà, ǹjẹ́ anybody tó dá yín dúró náà? Olóòṣì òun ṣe kó lé ní òun wálé ní ìyá. Mo lẹ́dẹ̀ wọlé lọ́fẹ̀ẹ́. Ó ní ẹ̀ bóni ìyàwó àtọmọ yín wà? Ó náà wà pẹ̀lú òun. Àwọn family yín tó kù kọ́? Ó náà wà ní oníkódà méjì wà nílé tó ń kọ́. Ilé tẹ́ kọ́ yẹn lè wọ bẹ̀rẹ̀ anytime náà? Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní kà nìyẹn sà bẹ́ẹ̀. Mo ti change story fún. Mo ní ìkà tó tóbi nìyẹn. Tẹ́ẹ̀kì bá ṣe kà ní tí Ìgbòho bá jọmọ ti yín, ẹ̀ ní kí Ìgbòho jókòó dọ́dọ̀ dọ́dọ̀ tí Yorùbá Nation tí a tí ìmọ̀bi tó ń lọ, kí Ìgbòho máa wá tako ọmọ ọ̀yẹ́ tó wà tó jẹ́ Yorùbá. Mo ní sẹ́yìn ò realize pé opportunity ní Yorùbá tó wà nípò yìí ni? Tó bá ti lè bọ̀ tí Tinubu bá ti kú òun bẹ̀ pẹ́m, tá a dẹ̀ ti gba Yorùbá Nation, tí Fúlàní bá tún bọ́ síbẹ̀, mo ní for life Ìgbòho ní rí Nàìjíríà mọ́. Ó ló dáa ju èyí tó gbà yìí lọ. Ẹ ṣàṣẹ kébì pa fóònù. Ibẹ̀ gangan ló ṣẹ̀ṣẹ̀ wá sọ mission ẹ̀. Aṣọ́mọ Ọ̀yọ́ ni tí mo lọ gangan tó fi jẹ́ kí n wá report case yẹn nìyẹn. Aṣọ́mọ Ọ̀yọ́ ni. Ló bá change ohun fún mi. Bàbá gbàgede ohun tí mo mọ̀ mọ̀ máa fọ̀rọ̀ gbé ẹlẹ́nu jó ni. Ìta fi sọ̀rọ̀ ó tó 1.5 hours. Olókùn ní data ẹ̀ lóòótọ́, ń lo data tèmi náà o. Níbi tá a ti jọ ń sọ lọ́wọ́ ni mo ti mọ̀ pọ́ ọmọ Ọ̀yọ́ ni. Bàbá yẹn change ohun pé òun mọ̀ọ́mọ̀ fọ̀rọ̀ gbé mi lẹ́nu jó, nítorí òun ti mọ̀ pé kò ní sí ọ̀rọ̀ onílàákàyè lẹ́nu mi. Ṣé bàbá ṣé tó nítorí pé èmi tiẹ̀ tún sì ń joke, mo tún sì ń ba rẹ́rìn.
Àṣà àwọn tó ti dì mí sínú tẹ́lẹ̀ ni. He later message me dàpé message yẹn ó kàn kọ díẹ̀, èmi àti Awíkonko. Mo bọ̀. Okay. Wọ́n dà pé lẹ́yìn tá a jọ tí mo sọ̀rọ̀ sí, tá a jọ sọ̀rọ̀ síra wa tán, àbí Airtel line mi dẹ̀ ló fi pè mí. Musa máa ṣàkà message yẹn, ó kọ́ later ló ní òun mọ̀ pé mi ò lè sọ tó níláárí, pé torí àwa tá láyà láyà tá ń takò odindi ọba àtèmi àtàwíkóńkó. Bóyá sọ̀rọ̀ yẹn báyìí, mo ti mọ̀ pé ọmọ Ọ̀yọ́ ni, ti mọ̀ pé ọmọ Ọ̀yọ́ ló ń sọ̀rọ̀. Pé mi àti mo ní ọba wo ni mo takù sà? Mi ò má Wíkóńkó o, mi mọ̀ bóyá Wíkóńkó takù ọba ọ̀bẹ̀ tèmi ò rọ́bà tá Wíkóńkó takù sófà o. Ó wá lè ní fídíò tó ṣe tó fi takù ọba, gbèmí ò rọ́bà tó takò. Dẹ́ni èmi náà fúnra mi, ọba wo ni mo takò? Ó ní ọba àwọn Aláàfin Ọ̀yọ́ táwa ń takò lórí program, ṣáwa ọmọ bá Aláàfin ṣe jẹ́ kinní kan kinní kan. Òní òkè ọ̀rọ̀ yín ti yé mo lọ́mọ Ọ̀yọ́ ni. Ó ní bẹ́ẹ̀ ni, ó lọ́mọ Ọ̀yọ́ lòun. Ó ló ti yé mi. So kí ni tẹ́ wá fẹ́ fàyọ́ ń bẹ̀? Bóyá bẹ̀rẹ̀ ìpè nìyẹn, kò sí tí ò sọ tán. Olórí burúkú lọ ọmọ òun, kinní kan lọmọ òun, òun mọ̀ọ́mọ̀ fi tìgbòho wọlé ni, pé Ìgbòho yẹn ojú máa jọ tì yín papọ̀ ni. Ìgbòho tó ráwọn ọba àwọn fín ẹ̀yìn ọmọ òṣì tó ń kó kiri. Ó sá sọ̀rọ̀ yẹn lẹ̀kún. Mo wá kọrin kan, mo kọrin kan fún un. Mo ní má dá wèrè lóhùn, má dá wèrè lóhùn o. Cut fóònù yẹn, wá message mi, ó kọrí burúkú ọ̀rọ̀ sí. I am less concerned. Ohun tí mo fẹ́ sọ tí mo fi mọ̀ mọ̀ wà sọ̀rọ̀ yẹ àárín èmi àti ẹ̀, conversation àárín èmi àti ẹ̀ ni ó yẹ kí n stop, kí n má sọ nǹkan kan níta, but nǹkan kan ló fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Ọ̀rọ̀ pé Ìgbòho yíyẹn náà ó máa tó rí. Then that is to say, àwọn ọmọ Ọ̀yọ́ inú wọn ò dùn sí bí Ìgbòho ṣe wọlé, inú wọn ò dùn sí bọ́n ṣe fún Ìgbòho ní freedom, inú wọn ò dùn sí. Náà ẹ jẹ́ ká jọ sọ pé nípa fúnra wa wa kóòtù òjìrè lọ́la lọ́la kò ní jọ mí lójú rárá tí Ìgbòho bá pe gbogbo àwọn followers ẹ̀jọ́ tó sọ pé gbogbo wa ó yá, Tinubu la fẹ́ tẹ̀lé, kò ní jọ mí lójú o. Mi lè bá wọn bú láìláì ilé mi o, mi lè bá wọn bú, máa support ẹ̀ pa. Do you know why? Àwọn tí Ìgbòho ń fẹ́ kúlé lórí gan, kí ni wọ́n ṣe sí freedom ẹ̀? Tinubu ló fà ló filẹ̀. Mo dẹ̀ sọ látijọ́ yìí, ọmọ Yorùbá ní Tinubu. The worst Tinubu is better than the best Fulani. Confam ni mo sọ yẹn. The worst Tinubu is better than the best Fulani, is better than the best other tribe. Ṣé Sowore tó ti sọ fún wa pé òun ṣọmọ Yorùbá, àbí Àtìkù, àbóbì, ta ló tún fẹ́ fàlẹ̀ tí máa sọ pé òun ni the best? It is only Tinubu that is my blood. Òun ló ẹkún tá a ti ń ké látijọ́ yìí, òun ló sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ ìyá mi, mo ti gbọ́ pé ọmọ ìyá mi rẹ̀ filẹ̀ ace máa wọlé bọ̀. Ajàǹfààní yẹn torí pé Tinubu jẹ́ Yorùbá. Ṣé Rashidi Ládọjà lè kọjá sọ́dọ̀ Yíbò, ká ní Yíbò ní president, ó lè kọjá síbẹ̀ kó lọ bá sọ fún pé release ọmọ yẹn, ọmọ mi? Àbí bàbá Rashidi Ládọjà lè lọ bá Fúlàní, ká ní Fúlàní ní president, wọ́n lè lọ bá pé release ọmọ yẹn, ọmọ mi ni? Yorùbá, torí pé Yorùbá tí igbe tí mo dẹ̀ ń ké láti jọ ìlẹ́rí yẹn. Ṣé rí ẹ̀yin ọmọ Ọ̀yọ́, gbogbo tẹ́ ẹ̀ ṣe yìí ló máa lẹ́yìn. Mo fọlọ́ búra, àtẹ̀tẹ̀ fi ṣe olórí yín o, àtẹ̀yìn ọmọ ìlú tẹ́ ẹ̀ bá ara yín sòdodo ọ̀rọ̀ o. Ojú ni ò tì yín, bójú bá tì yín ni, bójú bá tì yín lọ́yọ̀ọ́, kò yẹ kẹ́ ẹ lẹ́nu ọ̀rẹ́fà Ní era tá a wà yìí, ṣe ló yẹ kẹ́yìn ọmọ Ọ̀yọ́ máa fọwọ́ bojú kiri, because àwọn bàbá yín ti balẹ̀ jẹ́. Àwọn bàbá yín tẹ̀sẹ̀ wà pọ́n lẹ́sìn Ọ̀yọ́ empire yín tẹ̀sẹ̀ pọ́n lẹ́sìn, tẹ́ fi ń dá wàhálà lẹ̀, tẹ́ fi ń tako bá takàwó kiri, tí Ìgbòho tún jáde tínú yín ò tó dùn sí. Although it might be that man opinion alone, inú àwọn Ọ̀yọ́ lè dùn sí jíjáde Ìgbòho, kó jẹ́ pé máa yẹn nìkan, torí mi ò tí rọ̀ ọmọ Ọ̀yọ́ mi tó jáde pé inú òun ò dùn sí, tó jẹ́ Ìgbòho, tó jẹ́ pé ó lè jẹ́ máa yẹn nìkan bọ̀. Mò ń sọ̀rọ̀ sí lórí gbogbo ẹ̀yin tínú yín ò dùn sí pé Ìgbòho jáde. Gbogbo yín pátápátá pátápátá délẹ̀, gbogbo yín pátá ló jẹ́ pé kò sí irun kan tẹ́ lè tú lára Sunday Igboho. Ṣé wàá rọ̀yọ̀ tó ń dalẹ̀ rú lọ́tún, dalẹ̀ rú lósì, ẹ̀ ní tìjú. Bẹ́ẹ̀ bá ní tìjú ni, níṣẹ́ ló yẹ kẹ́ ẹ máa fọwọ́ bojú kiri sìn. Àwọn burú táwọn bàbá yín ṣe, ojoojúmọ́ là ń kà nù tán, àwọn náà ń fẹnu ara wọn sọ nù tán. Àwọn colonize gbá, àwọn colonize àwo, inú yín dẹ̀ ń dùn láti máa sọ bẹ́ẹ̀. Ṣé colonization wà nínú constitution Yorùbá ni? Kẹ lọ fọ kẹ sọ̀rọ̀ ayédọmọ nílẹ̀, àfipá-gbalẹ̀, ajagunbalẹ̀, kìlẹ̀ á fi yàtọ̀ sí Fúlàní. Inú yín dẹ̀ ń dùn, ẹ dẹ̀ tún fìyẹn fọ́ǹbù kiri pé jàǹdùkú lẹ́yìn, oníjàmbá ni. Kí ló fogun Kírìjì? Ṣé bá jagun balẹ̀ tẹ́jà náà ló fogun Kírìjì tí wọ́n lọ gbé, tọ́ lọ gbéyàwó ọba, odindi ìyàwó ọba ní Èkìtì àbóǹdó ni tọ́ lọ gbé, tí wàhálà dé, tí wọ́n pa àwọn Ìlàrí Ọlọ́yọ̀ọ́ pakúpa. The next thing tálàfin máa ṣe, ìṣe ló mobilize àwọn warriors Yorùbá, tógun Kírìjì tó bẹ̀rẹ̀. Ẹ mọye years tí wọ́n fi ja ogun Kírìjì. Ogun Lísàbí nǹkan lẹ́gbàá wá ń bí. Ṣùgbọ́n Ọ̀yọ́ kan ṣo iná ni wọ́n bá jà. Ẹ̀yin nìkan lẹ ta sígbà tasáwo kiri. Tó bá dẹ̀ sọ, ẹ̀ tún sì lẹ́nu ọ̀rọ̀ ẹ̀ lójútì níbẹ̀ bá lójútì. By now, ṣe ló yẹ kẹ́ máa fi mask tá a lò ní 2020 fún COVID-19, ló yẹ kẹ́ máa fi bojú kiri, gbogbo mú, kẹ́ máa disguise rìn, or kẹ́ ẹ change identity yín àsọmọ Ọ̀yọ́ kọ́ lọ́mọ bo ní ẹ̀kọ́, lọ́mọ Ìbàdàn tàbọ́mọ Oǹdó tàbọ́mọ kiri, kó má tiẹ̀ pọ̀ mọ́, torí pé tẹ́ ẹ bá jẹ́ ní lójútì, ẹ ti balẹ̀ jẹ́ gan. Ẹ̀yin lẹ́kọ́ bẹ̀rẹ̀ banditry níran láàrin ìran Yorùbá. Ẹ tún wá lẹ́nu ọ̀rọ̀, ẹ wá pé gbẹ́, ẹ ṣépè fún, ẹ pàwọ́, ẹ ṣépè fún. Mo gbọ́ nú interview kan tó ń sọ pé àwọn ọba àwọn wọn ń gbégbá ata. Ṣé gbé ata ní gbogbo àwọn tó kù wọ àwọn ọba yín gbé ni tó fi ń dalẹ̀ rú, tó fi ń dayé rú kiri? Ẹ gbọ́dọ̀ nírònú náà. Ẹ tún máa wá wá, ẹ máa fi confidence wa máa pe presenter kọ̀ọ̀kan, ẹ máa ṣépè fún wọn. What are you people's problem? Irú colour wo gan ni problems yín ná? Ẹ gbọ́dọ̀ jẹ́ kógun omi ni. Now, dídé tí Ìgbòho dé, gbogbo Yorùbá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan lé lórí o. Decision tí Ìgbòho bá take, tó bá wùn kò take, it is his own personal decision. Ní tó dẹ̀ mọ̀ kò dáa fóun ló take yẹn. Èèyàn kan kì í fojú olóore gúngi o. Gbogbo jákèjádò tí máa yẹn sọ, tí Ìgbòho bá dìde lọ́la tó ní Tinubu ló fẹ́ campaign fún, so be it. Èèyàn kan gbàyàn ní gbòjò, kéèyàn má lè gbó nítọ̀hún nígbà ẹ̀rùn. Òun nìkan la rí o tó bá wa gbàgbó owó lẹ̀ o. Tí àníṣẹ́ tó bá foríjì Ìgbòho sìn, tí Tinubu bá lùsì second term pẹ́rẹ́, tí Fúlàní gbàjọba, ó parí fún Ìgbòho nìyẹn, kó ní wọ Nàìjíríà mọ́. Ta ló jẹ́ gbànú gbogbo wa? Ẹni ẹlẹ́ni kọ́lé síbi, ó ní businesses síbi, chain of businesses, èèyàn ní billions l'account since 2021. A ṣe yàkà tó báyìí, kò ní dá fún condition, any condition tó ń kàn gbé tọ́ba ṣáà ti ní kó lọ pààyàn. Ṣé kí n sì sọ pé Yorùbá Nation apẹ́ díẹ̀ for now, ká campaign fún yín kẹ́ wọlé, ṣùgbọ́n o, ẹ ṣe kinní kan fún wa, ẹ fún wa ní promise pé tẹ́ ẹ bá lo tenure yín tán, ẹ̀ ní gbéjọba fún Fúlàní. Kí tenure yín tó pé báyìí lẹ ti máa bá wa pé, torí àlè bá Fúlàní máa gbé lọ mọ́ báyìí. Ẹ̀yin náà, ẹ wo tó ń ṣẹlẹ̀. That is just the condition tóun náà máa fún wọn.
Ọmọ Yorùbá, okay, so àní so far, èmi ò tí ì rí candidate kan tó fẹ́ gbé síbi as president tẹ́mi ò lẹ́mi ò mò ń sọ yìí tó fẹ́ mú interest àwa Yorùbá mọ́ mi rí. Bẹ́ẹ̀ mú Sowore, Sowore ti ń sọ fún yín sí pé òun sọmọ Yorùbá. Lẹ́yìn Sowore, ó kù Fúlàní. Lẹ́yìn Fúlàní, ó kù Yíbò. Ó yẹ sọ fún mi, Yorùbá wo lẹ fẹ́ mú jáde? Ọ̀dọ́ wọn ti ní kí Ṣèyí Mákindé máa gbáradì. Ẹ̀yin náà mọ̀ pé dey play ní Ṣèyí Mákindé láàrin wọn. Ṣé láàrin àwọn gidi gan kú yìí, ADC náà ti máa kán Ṣèyí Mákindé lẹ́yìn. Wàláì, kò lè win ní one. Kò lè, Ọ̀yọ́ State nìkan ló máa win. Gbogbo ẹnu mi sọ, mi condemn ẹ. He has the right to compete, he has the right to contest, bọ́ lọ́wọ́ yìí, àwọn ajẹgúnjẹran tó kóra wọn jọ yẹn, èmi ò rẹ tó fẹ́ fèsì wọn. Tá a bá ṣọ́ra, we concede this thing to Fulani again. Nígbà yóò bá máa wá dáná lẹ́lẹ́kejì. Tí Ìgbòho bá decide lọ́la ó fẹ́ campaign fún Tinubu, so be it. Kò bá dẹ̀jẹ̀ Ṣèyí Mákindé ló fẹ́ campaign fún, so be it. Any candidate tó bá jẹ́ kó fẹ́ campaign fún, èmi ò mọ support ẹ, torí wípé ajá tó lọ ilé ẹkùn tó bọ̀ wà láàyè, ẹjá máa kíkó oríire o. Lọ́tọ̀ tèmi o, Ìgbòho ó ti pay price o. Decision tó bá make sìn, ẹ jẹ́ ká bá gbà bẹ́ẹ̀. Bí condition ṣe gbà sí nìyẹn o. Torí irú àwọn olórí ibú tó sọ̀rọ̀ yẹn, wọ́n á máa retí kó dé kó tún máa pariwo Yorùbá Nation. Òṣàbò lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Ẹ fọmọ lọ́mọ lọ́rùn lẹ̀, bẹ́yìn náà bímọ. Bẹ́ẹ̀ dẹ̀ tí tó bírú ẹ̀, bẹ́ẹ̀ náà lẹ́gbọ̀n, bẹ́ẹ̀ tí tó ní lẹ́gbọ̀n, bẹ́ẹ̀ ní lábúrò, bẹ́ẹ̀ náà lábúrò. Tàlẹ́jẹ́ gbà kí n tó ṣẹlẹ̀ sí Ìgbòho yẹn ṣẹlẹ̀ sí ẹni ẹlẹ́ni, lose ọ̀rẹ́ ẹ̀, ó lose ẹ̀gbọ́n ẹ̀, ó lose ìyá ẹ̀ lórí the same struggle. Òun bá tún ti fẹ́ lose ẹ̀mí ẹ̀, gbogbo properties ẹ̀, dúkìá ẹ̀. Ó wá jàjà lẹ́nìkan sọ pé má worry, àforíjì ẹ̀, má bọ̀ lé. Whatever condition tó bá fún, tí ó bá ti ń ṣe kó lọ pààyàn wá, bẹ́ẹ̀mi náà bá jẹ́ gbòòwò, máa gbà o, máa gbà o, wàláì máa gbà o. Bí Nàìjíríà délé ni òdodo dà bó lòdodo yẹn wà, kó wá takú pé rọ́rọ́ tẹ́ẹ̀bà ti gbà kí n dé wọnú ilé padà, kí n má ṣe Yorùbá Nation, mi ò ṣe mọ́, mi ní wọlé. Ide grace. Kódà àwọn alálẹ̀ máa bínú sí i bó bá ṣe bẹ́ẹ̀. Wọ́n ní Bíbélì sọ pé olùbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà, torí kí ni? Toró fi ọgbọ́n ṣe é. Èèyàn nílàkàyè ìjú ní tó ń pè ní fighter is for your ability to run when you supposed to run. It's for your ability to say no when you supposed to say no. It's for your ability to say yes when you supposed to say yes. Ká dọ̀bálẹ̀ farara sóní ká má ga ni. Ẹ fi Ìgbòho lẹ̀ sáyé ẹ̀, tó bá wùn kó wọlé kó ṣe lọ́tẹ̀ yìí bọ́lá, nítorí pé ó pè òun. Gbogbo wa là ń sùn, là ń sùn pẹ̀lú ìyàwó wa, là ń sùn pẹ̀lú ọkọ wa, là wá ń wọlé, là ń jáde. Òun ò lè ṣe bẹ́ẹ̀ ní ẹ̀nà kẹ́lẹ́ lẹ́ni wọ Nàìjíríà kó máa wo fófófó fófófó bí wọ́n máa gbé òun. Ó wá rẹ́nìkan tó sọ fún pé èmi lolórí, èmi láláṣẹ Nàìjíríà, mo fún mo gbà ẹ́ láyè, wọlé absolutely free. Bí yẹn bá fún condition pé campaign fún mi ni, kò léèwọ̀ o. N tí bàbá yẹn sọ yẹn kó jẹ, kò léèwọ̀. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ fi Ìgbòho lọ́rùn sílẹ̀ o, ẹ jẹ́ ó ṣe tó bá wùn. Orí ìdí èyí, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, mo bẹ̀ yẹn, fi Ìgbòho lọ́rùn sílẹ̀. Àwa Yorùbá náà tá à ń rò ó ń kí ohun tẹ́ bá bá Ìgbòho díẹ̀ ní tó dé yìí, ẹ fi sílẹ̀ o. Ohun tó mọ̀ kó dáa fóun òní tó ṣe yẹn, and ẹ má bá wí o, kò sí tó dàbí freedom. I rest my case. Ohun tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn nìyẹn. Fẹ́yìn tẹ́ bá sì nífẹ̀ẹ́ sí dictionary, ó sì kù díẹ̀ kó tán. Fact, mo rí páwọn èèyàn rà dáadáa, ó kù díẹ̀ kí dictionary yẹn tán. 10 yẹn sì kù márùn àti ta márùn, àsàdárọ̀ yàtà márùn, ó sì kù ẹ̀yọ márùn. 29,000 ní fẹ́yìn tẹ́ bá ní interest. Kò yẹ ká délé Yorùbá kan ká má bá dictionary Yorùbá. Ọlọ́run, ẹ bá wo tó wà, owó ṣe wà voluminous tó. Àwọn kan bí mi 29,000, báwo ló wá ṣe tó? Ó ṣe tó rèé o, about almost 400 pages as I think.
ló wà ń bẹ̀ o. Lẹ́yìn 400 pages yẹn, pa 500 ní o. This is 600 and kìíní kan, 661 pages. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ nǹkan tí printing jẹ́ o. 661 pages ní pages tó wà ń bẹ̀, so wà very very voluminous. Ẹni bá dẹ̀ kà, bàbá kan ní sáwọn lettering yẹn ṣó wà legible dáadáa. Bẹ́ẹ̀ ni, nǹkan tí wọ́n kọ sí kíákíá, ọmọdé lè ka, àgbàlagbà lè kà, kódà láì ní spectacle ẹ lè kà nǹkan tó wà bẹ́ẹ̀ dà. Kò yẹ kí anybody má ní account tá a fi ń sanwó nìyẹn. Má tiẹ̀ wulẹ̀ ṣó account, àwọn èèyàn pè mí, wọ́n béèrè account pẹ̀lú ẹ̀ náà ni. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ béèrè. Àmọ́ ó kù díẹ̀, ìtókùkù kó tán sí kò jọyọ márùn lọ. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mo tún ṣe ní fídíò kan tí mo fẹ́ ṣe lénìí lórí àwọn lọ́balọ́ba, torí ẹnìkan pè mí lórí ọ̀rọ̀ lọ́balọ́ba ẹ̀. Èmi náà dẹ̀ rí i pé lóòótọ́ ni bí wọ́n ṣe ń bọ̀rọ̀ lọ́balọ́ba lọ nílẹ̀ Yorùbá kì í ṣe tó dáa. Ẹ pàdé mi lénìí náà ni lẹ́rìí yẹn náà wò láyọ̀.
Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye bẹ, dánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa.